Kí n káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní mìíràn tá a ní láti kẹ́kọ̀ọ́.
Mo rántí àwọn iléeṣẹ́ kan wà tí wọ́n máa ń báyàn gbálẹ̀, tí wọ́n sì ń fọ inú ilé tí yóò mọ́ tónítóní. Ó kàn nílò láti fìwé ṣọwọ́ sí wọn ní ibi tí ilé rẹ̀ wà àti bí wọ́n ó ṣe débẹ̀. Wọ́n wá, wọ́n ṣiṣẹ́ náà fún ọ. Láì sàsọ́rẹ́gẹ̀, wọ́n mú ilẹ̀ ilé rẹ̀, wọ́n fọ̀ ọ́ tí yóò mọ́ tónítóní. Tí wọ́n bá ṣe tán, àwòrán ilé náà yóò ti yàtọ̀. Ǹjẹ́ o mọ ohun tí eléyìí ń rán mi létí báyìí?
Kí ni o?
Sọ́ọ̀lù tí a yí padà, tí a wẹ̀ mọ́, tí ó sì jàǹfààní oore ọ̀fẹ́ tí ó yí orúkọ rẹ̀ padà sí Pọ́ọ̀lù. Lónìí, a fẹ́ gbọ́ nípa Ọlọ́run olóore ọ̀fẹ́ àti bí ó ṣe ń fẹ́ láti yí ayé wa padà sí rere.
Àánú. Sọ́ọ̀lù tó dààmú ìjọ, tó fòòró ẹ̀mí ìjọ, tó ní ìjọ lára púpọ̀ àti àwọn ènìyàn Ọlọ́run. Kò tilẹ̀ yẹ lẹ́ni tí ó yẹ kó súnmọ́ Ọlọ́run rárá, ṣùgbọ́n orí àánú gbà, Ọlọ́run ṣàánú fún un. Ó nawọ́ orí ọ̀fẹ́ sí i, ó sì yí ayé rẹ̀ padà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ wo ẹsẹ̀ Bíbélì yìí, Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 10 láti ẹsẹ̀ 38, Ìṣe orí 10 ẹsẹ̀ 38, àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí. Nígbà tí Kristi tó bá wá, ó wá nínú agbára ẹ̀mí mímọ́. Agbára ẹ̀mí mímọ́ yìí yóò sì pa gbogbo iṣẹ́ èṣù run nínú ayé rẹ lálẹ́ yìí. Mo ní lálẹ́ yìí, ó wí pé bí Ọlọ́run ti dẹ ẹ̀mí mímọ́ lé Jésù Kristi ti Násárẹ́tì lé lórí. Báyìí, gbogbo ìfàmìróyàn tí ẹnikẹ́ni bá wù kó gbà látọ̀dọ̀ Bàbá, ó ní ète. Nígbà tí Mósè tó gba ìfàmìróyàn, ó ní ète. Joshua ó ní ète. Elijah fún Elisha, gbogbo wọn ló ní ète tá a fi àmì róyàn wọ́n. Nígbà tá a fún Stefanu bákan náà ni ó ní ìdí. Nígbà tí Jésù Kristi tá a fi ẹ̀mí mímọ́ àti agbára yàn, ó ní ète, èrèdí. Èrèdí náà sì ni láti ṣe nǹkan kan nínú ayé rẹ, nínú ayé mi, nínú ẹbí mi, nínú gbogbo àwọn èèyàn tó yí mi ká. Kí ni èrèdí náà? Kí ni ète náà? Ó ní ẹni tí ó ń kiri ṣe oore, ó ń kiri ṣe oore. Bó sì ṣe wá tó sọ pé Jésù tó tọ̀ wá lálẹ́ yìí yóò ṣe oore nínú ayé rẹ. Ó lọ káàkiri, ó ń ṣe oore. Jésù Kristi ọ̀kan náà ni lánàá, lónìí àti títí láéláé, nítorí pé kò yí padà. Ó lọ káàkiri, ó ń ṣe oore, ó sì ń ṣe kiri, ó ń lọ kiri náà lónìí láti ṣe nǹkan náà lálẹ́ yìí. Yóò di ọ̀dọ̀ rẹ. Bí a ṣe ń dá orúkọ Jésù, yóò ṣe ohun tí ó ń lọ káàkiri lọ́jọ́ kìíní àná tó ń ṣe, yóò ṣe lálẹ́ yìí nínú ayé rẹ. Kí nìkan tó ń ṣe nígbà náà? Ó ń ṣe dídá ara gbogbo àwọn tí Èṣù ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. A fi òmìró yàn án. Báyìí ó wá ń lọ káàkiri, ó ń ṣe rere, ó ń dá àwọn èèyàn tí Èṣù ń pọ́n lójú, ó ń tú wọn sílẹ̀ torí tí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Sọ wà níbí lálẹ́ yìí? Mo ní sọ ń lọ káàkiri láti bẹ̀ wò lálẹ́ yìí? Ṣé yóò wù ọ̀sán lálẹ́ yìí? Ohun tó mọ̀ ń ṣe gbogbo ìgbà nìyẹn. Ohun tó sì mọ̀ ń ṣe ní gbogbo ìgbà yìí yóò ṣe nínú ayé rẹ. Mo rántí arákùnrin kan, orúkọ rẹ̀ ló ń jẹ́ Jósẹ́fù. Ó ti ní ìṣòro yìí fún ọdún 10 gbáko. Àwọn èèkàn sọ wípé ó ní ìṣòro fún ọdún 10 tó dára. Ó ní ìṣòro fún ọdún 10 tó burú jáì, ọdún 10 ìrora báyìí. Ṣùgbọ́n bí ó ṣe wá, bí ìwọ náà ṣe wá lálẹ́ yìí, Jésù Kristi sì fọwọ́ kàn án bí yóò ṣe fọwọ́ kàn lálẹ́ yìí.
Ẹ jẹ́ kí n kúkú pé wá kó wá sọ ìtàn ara rẹ̀ fúnra rẹ̀. Joseph, máa bọ̀.
Ẹ ṣeun, Olùṣọ́ Àgùntàn Kúmúyì, tí ẹ fún mi ní àǹfààní láti ṣe àjọpín ẹ̀rí mi yìí. Orúkọ mi ni Jósẹ́fù Jàtólọ́ngì. Mo fi ìmoore mi hàn fún ìsọjí kárí ayé èyí tó ti ń lọ káàkiri. Mo darapọ̀ mọ́ ìsọjí tí ó kẹ́yìn tí agbára tí ń ṣẹ́gun tí ó wáyé ní ìpínlẹ̀ Oǹdó. Mo sì ní ìpèníjà kan tó ti wà fún bí ọdún 10 sẹ́yìn. Mo ti lọ sọ́dọ̀ oníṣègùn òyìnbó, ó wí pé ilé ìtọ̀ mi tí ó wú ni. Mo ti máa ń tọ̀ ju ìgbà 10 ní òru. Ṣùgbọ́n ní ọjọ́ 25, ọjọ́ kìíní ìsọjí yìí, mo tẹ́tí sí i láti orí ẹ̀rọ ayélujára ní Jọ́ọ̀sì. Olùṣọ́ Àgùntàn Kúmúyì sọ wípé kí a gbọ́wọ́ kan sókè, kí a gbọ́wọ́ kejì níbi tí a ti ní ìṣòro. Wípé nígbà tá a bá ti dárúkọ Jésù, ìṣòro rẹ yóò pòórá láyé rẹ. Mo ṣe eléyìí, mo padà sí ilé ní gbogbo òru ọjọ́ náà. N kò jáde láti lọ tọ̀, n kò ṣe ohunkóhun. Ṣùgbọ́n ní agogo 5 ìdájí, mo dìde lọ tọ̀ ní gbogbo ọ̀sán ọjọ́ yẹn o, kò sí pé mò ń tọ̀ wẹ́lẹ́ mọ́. Láti ìgbà yẹn títí di àkókò yìí, n kò ní ìṣòro yìí mọ́. N kò kì í tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ mọ́ bíi ti tẹ́lẹ̀. Mo fi ìmoore mi hàn sí Ọlọ́run fún ìsọjí àgbáyé yìí pẹ̀lú Kúmúyì. Àdúrà mi fún Olùṣọ́ Àgùntàn WF Kúmúyì ni pé yóò máa tẹ̀síwájú láti máa gbé ìsọjí kárí ayé yìí káàkiri kí àwọn tó kù náà kí wọ́n lè jẹ àǹfààní nínú eléyìí.
Àmín. Ohun tí Ọlọ́run ṣe fún un àti fún ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn lálẹ́ yìí yóò ṣe fún ìwọ pẹ̀lú. Ìṣòro ọlọ́jọ́ gbọọrọ yóò pòórá kúrò. Ìrora, àìsàn, ìjìyà nípa ìfọwọ́kàn Jésù Kristi, ẹni tí oore rẹ̀ tó ń kiri ṣe oore tí ó ń mú gbọ́n lára dá, Olúwa yóò ṣe fún ìwọ náà lálẹ́ yìí. Àmín.
Bẹ́ẹ̀ ni, ìjìnlẹ̀ ní oore ọ̀fẹ́ yìí. Ó jìn ju omi òkun lọ, yóò bò ọ́ mọ́lẹ̀, yóò wẹ ẹ̀ṣẹ̀ rẹ nù. Àǹfààní ti dé fún ọ báyìí o láti ní ìrírí oore ọ̀fẹ́. Darapọ̀ mọ́ Ọ̀mọ̀wé WF Kúmúyì bí wọ́n ṣe ń darí wa nínú àdúrà ìgbàlà.
Àkókò wákàtí rẹ nìyí, kàn na ọwọ́ yẹn sókè níbikíbi tí o bá wà. Ìgbàlà wà, iye àwọn tí ó bá gbà á, àwọn ni ó fún ní agbára fún àǹfààní ẹ̀tọ́ láti di ọmọkùnrin, ọmọbìnrin Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Wàá nawọ́ rẹ̀ sókè gẹ́gẹ́ bí àmì pé mo gbàgbọ́, mo gbàgbọ́, Kristi kú fún mi, mo gbàgbọ́, Kristi ó mú ìgbàlà wá fún mi, mo gbàgbọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó wà lárọ̀ọ́wọ́tó fún gbogbo èèyàn nísinsìnyí. Bó o bá nawọ́ yẹn sókè, jọ̀wọ́ dìde dúró kí n lè gbàdúrà tààrà fún ẹ. Wàá nawọ́ yẹn sókè, ó sọ pé bẹ́ẹ̀ ni, mo fẹ́ ìgbàlà yìí, mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ ìgbé ayé ọ̀tun yìí látọ̀dọ̀ Olúwa, mo sì fẹ́ láti ọwọ́ Jésù Kristi ẹni tí ó ti mú ìgbàlà tọ̀ mí wá. Dìde dúró níbikíbi tó o bá wà. Ìgbàlà yìí ó ń tó ẹ̀ bọ̀ nísinsìnyí. Àmín. Na ọwọ́ yẹn sókè sí bẹ́ẹ̀ bí o ṣe dìde dúró, a ó gbàdúrà papọ̀. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, mo wá nítorí gbogbo ẹnìkọ̀ọ̀kan tó ń nawọ́ wọn sókè pàmò nílò ìgbàlà yín báyìí. Wọ́n fẹ́ ìdáríjì yín nísinsìnyí, wọ́n fẹ́ òmìnira nísinsìnyí, wọ́n sì ń fẹ́ ìyè àìnípẹ̀kun yìí kó tọ̀ wọ́n wá báyìí. Bí wọ́n ṣe ń yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n sì ń yí padà sọ́dọ̀ yín wípé ká ẹ gba àwọn là, mo gbàdúrà wípé ìgbàlà yín yóò tọ̀ wọ́n wá báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà fún ẹnìkọ̀ọ̀kan tí Ó ti ní ìtọ́wò oore ọ̀fẹ́ yín, ìtọ́rọ̀ oore ọ̀fẹ́ lẹ́kùnrẹ́rẹ́, oore ọ̀fẹ́ tó ga yóò tẹnìkọ̀ọ̀kan wá báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ yìí tó farahàn fún àwọn tó ń dìde dúró yìí, mo gbàdúrà Olúwa wípé yóò mú ojúlówó ìgbàlà wá, ìsọdọ̀tun ìgbé ayé, ìgbé ayé tó yí padà fún ẹnìkọ̀ọ̀kan wọn lẹ́sẹ̀kẹsẹ̀ lójú ẹsẹ̀ ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé ẹ̀mí mímọ́ yóò jẹ́rìí pẹ̀lú ọkàn kọ̀ọ̀kan pé báyìí nísinsìnyí wọ́n ti di ọmọ Ọlọ́run. Olúwa, a dúpẹ́ torí ẹ ti dáhùn. Mo dúpẹ́ torí ìgbàlà yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. À ń gbàdúrà báyìí, Bàbá, ní orúkọ Jésù. A mọ̀ wípé ẹ̀yin ni Ọlọ́run tó ní gbogbo agbára, Ọlọ́run tó ní gbogbo ipá, pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Olúwa, mo gbàdúrà wípé gbogbo àwọn tó ń retí yìí, wọ́n fẹ́ iṣẹ́ ìyanu yín, wọ́n fẹ́ ìfọwọ́kàn iṣẹ́ ìyanu. Mo gbàdúrà wípé ìfọwọ́kàn ìyanu yóò tọ̀ nìkọ̀ọ̀kan wọn wá lórúkọ Jésù. Orúkọ kórúkọ táìsàn náà bá ń jẹ́, orúkọ kórúkọ tí àrùn wọn bá ń jẹ́, Olúwa mọ̀ wípé orúkọ ìṣòro náà kò já mọ́ nǹkan kan. Orúkọ Jésù ló ṣe pàtàkì. Mo sì ṣe ìkéde orúkọ Jésù yìí tako ìṣòro wọn, tako àìsàn rẹ, tako àìlera rẹ, tako kò ṣeé ṣe nínú ayé rẹ. Gba ìmúláradá ní orúkọ Jésù. Gba ìdáǹdè báyìí ní orúkọ Jésù. Olúwa, a mọ̀ wípé orúkọ yín ó ga ju gbogbo orúkọ lọ. Orúkọ kórúkọ tí ìṣòro wọn, ìrora wọn, àìsàn wọn kò mọ̀ jẹ́, mo gbàdúrà wípé orúkọ Jésù yìí yóò tẹrí gbogbo orúkọ búburú àìsàn bá lórúkọ Jésù. Mo sì ṣe ìkéde ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan, òmìnira fún ẹnìkọ̀ọ̀kan. Ẹ gba ìwòsàn, gba ìdáǹdè ní orúkọ Jésù. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yìí torí àmọ̀pẹ́ ti dáhùn. Orúkọ yìí kò lè kùnà. Mo sì gbàdúrà ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ yóò wà nínú ayé rẹ̀ báyìí. Ní orúkọ Jésù tó ní agbára ní a gbàdúrà. Olúwa ti ṣe. Mo sọ wípé ó ti di ṣíṣe.
A dúpẹ́ pé ẹ jára GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ jẹ́ olùkópa. A sì rí wípé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà. A fẹ́ gbà yín níyànjú wípé kẹ́ ẹ tẹ̀síwájú láti máa gbádùn Ọlọ́run nínú dídarapọ̀ pẹ̀lú ìjọ tó gba Bíbélì gbọ́. Kẹ́ ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan fún yín. Ẹ lè rí ìrànlọ́wọ́ gbà bákan náà látòrí ìkànnì yìí www.dclm.org/connect, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ìbùkún Ọlọ́run ti lè wà ní àrọ́wọ́tó fún yín tí yóò ṣe ọkàn àti ẹ̀mí yín lóore. Nítorí ìdí èyí, ẹ darapọ̀. Mo sì tún fẹ́ fi eléyìí sọ fún yín wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn WF Kúmúyì ó ń bọ̀ lọ́nà, níbi tí Ọlọ́run ti ṣe ìlérí àti dábìrà nínú ayé olúkúlùkù yín. Ẹ tẹ̀síwájú, ẹ pe àwọn ọ̀rẹ́ àti alábàágbé àti ojúlùmọ̀ pẹ̀lú yín káwọn náà jẹ́ alábàápín nínú ìbùkún Ọlọ́run. Ẹ ṣeun púpọ̀.